Kelechi, jáde tán.
Good afternoon, sir.
Kí ló ṣẹlẹ̀? Ariwo wo ni mò ń gbọ́ níbẹ̀ yẹn?
No, kò sóriwo o, nobody tó pariwo. Only two of us náà la wà ń bẹ̀.
Kelechi, alpha, bó ní ṣáwẹ̀ ń lọ?
Àwẹ̀ mi lọ very fine, kò sí kò tó ṣe.
Jáde tán.
Sir.
Ṣáwẹ̀ ń lọ?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sir, àwẹ̀ ń lọ.
Jáde tán.
Sir.
Ṣáwẹ̀ ń lọ?
Àwẹ̀ ń lọ.
Ha ha ha, àwẹ̀ ń lọ pẹ̀lú tí mò ń gbọ́ yìí.
Bóyá yes, my bad. Àwọn tó wá dalẹ̀ nù, bóyá òun ẹ̀ lẹ́ gbọ́ wọ́n sọ.
Dustbin kan mò ń gbọ́ yìí. Àjáde tán, òórùn pẹlẹbẹ mò ń gbọ́ yìí. Ṣé bó ló gbàwẹ̀ ni?
Jesus, Jesus, Jesus.
Àwẹ̀ tí ẹ sáré tí mo jẹ yẹn kò strong.
Sàrí tó jẹ́ kéré, tó jẹ́ 1 kg sẹ̀mó.
Bẹ́ẹ̀ sir.
Nínú ọ̀gbẹlẹ̀ yìí, ó jẹ sẹ̀mó 1 kg, ó ní kó pọ̀. Tó bá fẹ́ jẹun kọ́, how many kg ló fẹ́ jẹ?
Sorry, ẹ má bínú sir. Mo ṣe jẹ sẹ̀mó yẹn tán, mi mú mi sí.
Ó mú mi sí i, ìyẹn ló wá ní kó o fi pẹlẹbẹ, kó o fi ṣomi, kó o fi ṣàn lọ lọ́sàn-án àwẹ̀.
Kì í ṣe pé mo intentionally náà fi pẹlẹbẹ yẹn ṣe. Me and my God ni, anybody ò rí mi.
Anybody ò sí ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sir.
Nígbà tó ń fi pẹlẹbẹ tó fi ń ṣomi lórí sẹ̀mó 1 kg tó jẹ lóru, ó wá ń fi pẹlẹbẹ ṣomi lọ́sàn-án, kò séèyàn kankan bẹ̀ wọ àtọ́lọ́ ni. À jáde tán, ayé ẹ ta. Ìyìn tó jẹ́ Kelechi yìí gan-an, ó gbààwẹ̀ tó jọmọ yíbò, ó gbààwẹ̀. Kí ló kọ ẹ̀ ná?
Muhammad lè kọ́.
Tó o bá pe kọ́ yẹn tán, tí n bá fi tẹ̀sùn bá gbà ọ lẹ́nu, ẹnu ẹ̀ ó sì wọ̀ sẹ́yìn. Àbúrò yẹn dàrú ni. Mò ń béèrè orúkọ rẹ̀, ó ní Muhammadu le. Ẹnu tiẹ̀ ló fi sọ Muhammadu le. Jáde tán, dédé kúkúrú, o ti jáwẹ̀.
Bẹ́ẹ̀ sir.
Bó o ṣe jáwẹ̀, owó oṣù ẹ̀ já.
Very good. Ó jà bẹ́ẹ̀, mo like ẹ̀. Bó ṣe já yẹn, ó já bẹ́ẹ̀.
It is what it is. It is what it